Ààrẹ Tinubu bu ọwọ́ lu owó bílíọ̀nù fún àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà ló ti rọ Ààrẹ Tinubu láti mú àdínkù bá àwọn tó ń bá rìn. Òṣìṣẹ́ ìjọba ló ti sọ di mímọ̀ pé oyè Eze Ndigbo ni kò ṣe ìtẹ́wọ́gbà ní ìpínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ gíga kéde Abba Yusuf gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kano. Ọlọ́pàá kan ní awakọ̀ kan ti fi ọkọ̀ rẹ̀ rán lọ sí àjùlé ọ̀run. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ ológun ló ti rán ènìyàn 15 lọ sí ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè DR Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná Okocha ló ti bu ẹnu àtẹ́ lu Peseiro lórí aṣọ́lé Maduka Okoye. Ẹ kú dídí àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu iye owó tó jẹ́ bílíọ̀nù 106 sókè náírà fún ètò ìrànlọ́wọ́ owó fún àwọn ilé ẹ̀kọ́ gíga ìjọba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 2024. Akọ̀wé sí àjọ TETFund Sonny Echono ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tó sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday òní lásìkò ìpàdé àtúntò kan tó wáyé ní ìlú Àbújá pé ìdá 90% owó náà ni yóò máa wà ní àwọn yóò máa fi ránṣẹ́ sí àwọn ibi tí ọ̀rọ̀ náà kàn, nígbà tí ìdá 8 sókè nínú owó náà yóò máa wà fún àkànṣe iṣẹ́ kan. Bákan náà, ilé ẹ̀kọ́ gíga yunifásitì ni yóò máa gba owó bílíọ̀nù 1 sókè náírà, tó fi mọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe polytechnic àti ilé ẹ̀kọ́ olùkọ́ni College of Education ni wọn yóò máa gba owó bílíọ̀nù 1 sókè náírà bákan náà. Lákòótán, wọ́n sọ di mímọ̀ pé owó ìrànwọ́ ọdún yìí ló gbèrú sí sókè ju ti ọdún tí ó kọjá lọ. Arábìnrin oníṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó Rauliat Ibrahim ló ti fi ọjọ́ àná sọ di mímọ̀ fún ilé-ẹjọ́ gíga pé oyè Eze Ndigbo ti Àjàó Estate, èyí tí Ọ̀gbẹ́ni Frederick Nwajagu pè mọ́ra rẹ̀, ni kò ṣe ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní kò sí ọba àbí olóyè kan ní Àjàó Estate tí ìjọba ìpínlẹ̀ Èkó dámọ̀. Nwajagu ni wọ́n ti fi ẹ̀sùn mẹ́sàn-án kọ́ lọ́rùn, àwọn ẹ̀sùn bíi ìwà agbésùmọ̀mí àti ṣíṣe ìpàdé tí kò bá òfin mu, èyí tó mú kí wọ́n fi ọwọ́ òfin gbé láti ọ̀dọ̀ àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS látàrí bó ṣe fi ìwé pe ẹgbẹ́ IPOB wá sí ìpínlẹ̀ Èkó láti wá máa ṣe àmójútó dúkìá ẹ̀yà Ìgbò ní ìpínlẹ̀ náà. Ṣáájú lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2023 ni afurasí náà ti tọrọ fún gbígba onídùúró rẹ̀ torí ètò ìlera rẹ̀ ní ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ló sọ di mímọ̀ sí iwájú ní pé ní àná ní ilé ẹjọ́ ní arábìnrin náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim, ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ gíga pé kò sí ohun tó jẹ́ oyè Eze Ndigbo ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí òun ti ṣe jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ẹ̀ka ti ọ̀rọ̀ ìfinijoyè àti ìdàgbàsókè agbègbè, oyè náà kò jẹ́ ìtẹ́wọ́gbà ní ìpínlẹ̀ Èkó. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Fálànà, ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà ìpínlẹ̀ láti ṣe àdínkù àwọn tó jọ ń kọ́wọ̀ọ́rìn láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé ìwà ìfara-ẹni-jìn ló ti bẹ̀rẹ̀ láti òkè wá. Fẹ́mi Fálànà ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lánàá níbi ètò amóhùnmáwòrán kan pé òun rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe bí òun ti ṣe sọ ṣáájú láti dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, torí irúfẹ́ ìwà yìí.
Ló jẹ́ ìwà ìnákúnàá àti ṣíṣe ohun àlùmọ́ọ́nì ní ìṣekúṣe. Bákan náà, láti ọjọ́ pípẹ́ làwọn ti ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jókòó dáadáa so okùn ṣòkòtò wọn lé, ṣùgbọ́n àsìkò ti tó báyìí láti sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ níbàámu láti rí àtúntò ètò ìṣúná lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ gíga Supreme Court ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti kéde Abba Yusuf gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kano nígbà tí wọ́n dá ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn nù lórí ẹjọ́ náà. Adájọ́ John Okoro, ẹni tó ṣe bí ẹni léwájú ìdájọ́ náà, ló sọ di mímọ̀ níbi ẹjọ́ tó wáyé lónìí ọjọ́ Ẹtì Friday ní pé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló ti ṣìṣe nípa ti ìdájọ́ wọn ṣáájú pé Abba Yusuf kọ́ ló jáwé olúborí níbi ètò ìdìbò sípò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Kano lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2023. Níbi ètò ìdájọ́ náà ní ilé ẹjọ́ gíga ti na ìka sí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ìdájọ́ ọ̀nà méjì èyí tó lọ ní ìbámu ìkéde àjọ INEC nípa ti ẹni tó jáwé olúborí. Ìgbìmọ̀ adájọ́ márùn-ún ti ilé ẹjọ́ gíga náà ni wọ́n ṣe ìdápadà ìbò tí wọ́n yọ kúrò lórí ìbò tó gbé Yusuf Abba wọlé níbi ètò ìdìbò náà. Bákan náà ni wọ́n gbéná wojú ilé ẹjọ́ náà, ìyẹn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, látàrí bí wọ́n ṣe sọ wípé Yusuf Abba kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP lásìkò ètò ìdìbò náà tó wáyé lọ́dún tó kọjá. Ọlọ́pàá kan ní ẹnìkan ti ṣe bẹ́ẹ̀, ẹni tí ó jẹ́ awakọ̀ tí rán lọ sí ọ̀run àrèmábọ̀. Ọlọ́pàá ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Inspector Bulus Joel ni wọ́n ti rán lọ sí ọ̀run àrèmábọ̀ lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹnìkan ó ṣojú mi kòró sọ di mímọ̀ pé ọlọ́pàá náà ni ó jẹ́ ẹni ọdún 43 ló wà lẹ́nu iṣẹ́ rẹ̀ ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 5 kólù ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní awakọ̀ yìí fi ọkọ̀ rẹ̀ ṣe ìkọlù sí ọlọ́pàá náà, èyí tó ṣe okùnfà ìpalára níbi orí rẹ̀, àti pé awakọ̀ náà ló dàbí ẹni pé ó mọ̀ọ́mọ̀ ṣe ohun tó ṣe nítorí kò bójú wẹ̀yìn nígbà tí ó hùwà láabi náà. Nígbà tí àwọn ènìyàn ń dóòlà arákùnrin tí ó jẹ́ ọlọ́pàá náà, wọ́n ní wọ́n gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ọlọ́pàá náà lọ sí ilé ìwòsàn ti ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ tó wà ní ìlú Ṣàgámù fún ìtọ́jú tó péye. Níbẹ̀ ni dókítà tó wà lẹ́nu iṣẹ́ lásìkò náà ti kéde ikú ọlọ́pàá yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ tribunal tó jẹ́ ti ọmọ ológun ní orílẹ̀-èdè DR Congo ló ti rán àwọn ènìyàn 15 tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 5 àti ọdún 10 lọ sí ẹ̀wọ̀n látàrí pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìwà agbésùmọ̀mí nípa okòòwò àti àwọn nǹkan tó jọmọ́ ohun àlùmọ́ọ́nì. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn agbẹjọ́rò wọn lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀. Àwọn tí ọ̀rọ̀ náà kàn ló wà lára àwọn 20 ènìyàn tí wọ́n fi ọwọ́ òfin gbé ní ìlú Bukavu nínú oṣù karùn-ún ọdún tó kọjá, àti pé ènìyàn méjì lára àwọn afurasí náà ni wọ́n yọ̀ǹda, tó fi mọ́ obìnrin kan láti orílẹ̀-èdè India, gẹ́gẹ́ bí agbẹnusọ fún àwọn agbẹjọ́rò Pascal Amani ti ṣe sọ lórúkọ ẹgbẹ́ náà. Lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún tó kọjá ní àwọn olùfisùn ti iléeṣẹ́ ológun bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹjọ́ lórí àwọn ènìyàn wọ̀nyí pé wọ́n ń ta wúrà àti àwọn òkúta iyebíye ní ìlànà tí kò bá òfin mu láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ìwà agbésùmọ̀mí ní orílẹ̀-èdè DR Congo. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Austin Jay-Jay Okocha ló ti ṣe àpèjúwe bí wọ́n ṣe yọ ọwọ́ aṣọ́lé Maduka Okoye sẹ́yìn látàrí àṣìṣe tó ṣe níbi ìdíje AFCON tó wáyé gbẹ̀yìn ní orílẹ̀-èdè Cameroon. Bí ẹ kò bá gbàgbé pé àṣìṣe Maduka Okoye ló ṣe okùnfà bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe já kúrò níbi ìdíje náà nígbà tí orílẹ̀-èdè Tunisia nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Láti ìgbà náà ni wọn kò tí ì fi ìwé pé Maduka Okoye sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, èyí tó jẹ́ kó di àwátì níbi ìdíje AFCON ti ọdún yìí ní orílẹ̀-èdè Ivory Coast yóò máa gbìyànjú lọ́la. Okocha ló ti wá bu ẹnu àtẹ́ lu akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro bí ó ṣe fi ojú di aṣọ́lé Maduka Okoye láti mú àwọn aṣọ́lé bíi Francis Uzoho, Ọlọ́runlékè Òjó àti Stanley Nwabili lọ sínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa gbìyànjú lọ́la ọjọ́ Àbámẹ́ta. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu bu ọwọ́ lu owó bílíọ̀nù fún àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà ló ti rọ ààrẹ Tinubu láti mú àdínkù bá àwọn tó ń bá rìn. Òṣìṣẹ́ ìjọba ló ti sọ di mímọ̀ pé oyè Eze Ndigbo ni kò ṣe ìtẹ́wọ́gbà nípínlẹ̀ Èkó. Ilé ẹjọ́ gíga kéde Abba Yusuf gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kano. Ọlọ́pàá kan ní awakọ̀ kan ti fi ọkọ̀ rẹ̀ rán lọ sí àjùlé ọ̀run. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ ológun ló ti rán ènìyàn 15 lọ sí ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè DR Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná Okocha ló ti bu ẹnu àtẹ́ lu Peseiro lórí aṣọ́lé Maduka Okoye. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì, àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀.